Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard nílé lóko lẹ́yìn odi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi náà kò yípadà, Ambassador Rotimi Orílọ̀ àlèmí ń jẹ́. A wà ní abúlé Ọ̀lẹ́yọ̀ Awónúgà níbi tí àwọn ọdẹ ti ń ṣe ètùtù ọdẹ lọ́wọ́ kí wọ́n tó wọnú oko. Tí ẹ bá wo ẹ̀yìn níbí, ẹ máa ti rí i pé wọ́n ti ń ṣe àwọn onírúurú ìpèsè láti wọnú oko lónìí pé kí òní kí ó lè san wọ́n, kí wọ́n lè rí ti ajé ṣe, kí ọmọ ẹranko tó wà nínú igbó kó lè di òkú lónìí. Ẹ bá wo ẹ̀yìn mi bí, ẹ máa rí àwọn ọdẹ, àwọn gbajúmọ̀, àwọn èèyàn ńláńláńlá láti ìlú Ọ̀lẹ́yọ̀ Awónúgà tí wọ́n ti wà ní ìkàlẹ̀ ńbí. Bí ó bá ṣe ń lọ sí, a máa jẹ́ kí ẹ máa gbọ́ láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.
Tèmídayọ̀ Adébáyọ̀ lórúkọ mi. Èmi ni Ajade of Makun Tilétoko. Tí àgbàlagbà ọdẹ bá kú bẹ́ẹ̀ yẹn, ó ní ètùtù tá a máa ń ṣe. Wọ́n wá ṣe ọdẹ òkú yẹn lénìí. Ẹran tó kù kó pa láyé òun la fẹ́ wá pa lénìí. So báyìí máa ń ṣe lọ́dọọdún, wọ́n á dẹ̀ ṣe ètùtù, ó ní nǹkan tó máa ṣe gbogbo lóríṣiríṣi. Èyí tó fẹ́ ṣe ọdẹ òkú ni o, láì jẹ́ pé àgbà ọdẹ kú kó lọ, wọn ò ń ṣe. Tá a bá máa ṣe pàtẹ ọ̀tọ̀ nìyẹn. Eléyìí ò ń ṣe pàtẹ, ọdẹ òkú la wá ṣe. Ká tó wọnú oko, òun náà ti ń ṣe yìí, wọ́n á bọ̀gún, wọ́n á bọ èṣù. Tálálẹ̀ bá wà ńbẹ̀, wọ́n á bọ́. Then tá a bá dẹ̀ ń lọ sọ́ọ̀dẹ yẹn, a máa tò, a máa line lọ́nà méjì. A máa ṣàdúrà fúnra wa, bá a ṣe ní yìnbọn fúnra wa, bá a ṣe ní yìnbọn fájá ọdẹ, tá a máa lọ láyọ̀, tá a máa bọ̀ láyọ̀, tá a sì máa rẹ́ran pa. Tí ajá ò bá ní worowóró, tí ẹranko bá ń bọ̀ nínú igbó, ṣé ẹ mọ̀ pé ẹranko ò ní worowóró lọ́rùn. Worowóró yẹn la fi ń dá mọ̀ pé ajá ló ń bọ̀. Tó bá jẹ́ ẹranko, a ti mọ̀ pé ìyẹn ò ní ní worowóró. Àpẹẹrẹ ta fi ń mọ̀ pé ajá ló ń bọ̀ nìyẹn. Tó bá jẹ́ lọ́dọ̀ tiwa, báyé ń ṣe lọ́dọ̀ tiwa, èèwọ̀ bòmíì. Tó bá jẹ́ lọ́dọ̀ tiwa ní Makun, wọ́n ẹran tó máa pa yẹn, wọ́n máa da sí méjì. Àwọn àgbà ọdẹ á kó kan lọ, wọ́n á kó ìlàjì yẹn, wọ́n á kó fún àwọn ọmọ olókùú. Báyé ń ṣe lọ́dọ̀ tiwa nìyẹn. Tí mo ti jẹ́ Ajade Makun sí ọdún 6 la wà yìí. Ìrírí pọ̀ o. Ṣé ẹ rí ọdẹ, a fi ń mọra wa sí ni. Tá a bá pàdé lóko ọdẹ, ibẹ̀ la máa ti máa ń rí òògùn oríṣiríṣi kọ́ra wa. Òògùn kí ọmọ má tètè kú, òògùn kó lè má jà èèyàn, oríṣiríṣi yẹn a máa ń rẹ́kọ̀ọ́ kọ́ láàárín ara wa. Kì í ṣe ká kan pẹran nìkan. A máa ń rẹ́kọ̀ọ́ kọ́ dáadáa lọ́dọ̀ àwọn bàbá yẹn títí àwọn bàbá fi lọ, tó àwọn náà ti ń lọ sípò bàbá ń sìn. Ọdẹ ò gbọdọ̀ fẹ́yàwó ọdẹ bíi tiẹ̀. Ọdẹ ò kì í dalẹ̀ ọdẹ. Ọdẹ ò gbọdọ̀ yìnbọn fẹ́ràn kó lọ máa du nǹkan tí òun ṣe tiẹ̀. Torí ẹlòmíì tó bá yìnbọn fẹ́ràn bẹ́ẹ̀ yẹn tí ò ta, a máa sọ pé òun títà, òun títà, wọ́n máa gba ọdẹ òun ṣe bẹ́ẹ̀. Torí tó bá happen pé èèyàn ń gba nǹkan tí òun ṣe tiẹ̀, ó máa ń fa àṣìta ìbọn lọ́dẹ. Àwa ọdẹ fẹ́ bẹ́ẹ̀, la ṣe máa ń warn wọn. Àkọ́kọ́, igbó ti ń tán lọ́dọ̀ wa ńbí. A ní àwọn doctor, engineer tó ń bá wa ṣọdẹ. Tó jẹ́ pé tá a bá group ara wa máa ń lọ sí reserve. Àwọn doctor wà ńbẹ̀, tí engineer wà ńbẹ̀, tó máa ní mọ́tò jíìpù ńlá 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 ńlá. Tá a dẹ̀ máa lọ láyọ̀, tá a máa bọ̀ láyọ̀. So ọdẹ ò lè parun láéláé. Ìṣe la tún ju bẹ́ẹ̀ lọ. Àmọ̀ràn tó wà ńbẹ̀ ni pé ọdẹ gbọ́dọ̀ ní iṣẹ́. Iṣẹ́ ọdẹ nìkan ò ń ṣe iṣẹ́. Aṣàgbẹ̀ ṣọdẹ ni àwa. O gbọ́dọ̀ máa ṣàgbẹ̀ mọ́ ọdẹ. Ṣọ́rọ̀ mi yé yín sìn. A ò lè ní ọdẹ nìkan la máa máa ṣe bóyá à ń pa ẹran tà. Èmi ò tẹ ìtẹrun rí láyé mi. Ẹlòmíì kẹwàá rí iṣẹ́ tó ń ṣe nìyẹn kó máa pa kó máa tà. Èmi ò ń ta ẹran. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ lẹ́nu àwọn bàbá wa, wọ́n lẹ́ẹ̀dá òun pa ẹ̀dá là. Tá a bá ń ṣiṣẹ́ ọdẹ yẹn, wàá tún máa ṣiṣẹ́ oko pẹ̀lú ẹ̀.
Di ọjọ́ ìbà o, àti wọ́ọ̀rùn ìbà o. Ògùnlákàyé omi ìbalẹ̀ kò má nípa. Èdè ọmọ ọmọ Látúnjí kan nípa owó, kan nípa ọmọ, kan nípa àlàáfíà. Ògùnlákàyé ọ̀sìn máa lọ lé kọ́kọ́ gbé náà kò ní bẹ́jẹ̀ ọ̀la ló ti mọ̀ bọ́ra. Àwa ṣe nínú ìwà yìí, ọwọ́ ẹni má rẹ̀ náírà o.
Òyìnbó lè dákẹ́.
Ọ̀dà àwa ṣe nínú
Ibi tí wọ́n ti fà yẹn kò sí o.
Èṣù láì ló kíroko ìbárẹ́ o. Lámúlámú bàtà ìbárẹ́ nìyí. Ọwọ́ ya mo ṣòro gàrí jẹ́ ìyẹn múnà gbọjọ orí ìbárẹ́ nìyí o. Mo ṣe bá ń retí lọ, mo ṣe bá ń retí dé, ìbá ọmọdé, ìbá àgbà, ìbá ọkùnrin, ìbá obìnrin. Olúwa ló máa gbójú ìbárẹ́ nìyí. Èrè wá ìbárẹ́ o. Ìbọlẹ̀ ìbárẹ́. Yemọ́rọ̀ tábọn aládé bọ́ bá yín wà ìbárẹ́ o. Àwa ṣe nínú ìwà ìkó márùn-ún ní o. Dédé àwọn ọmọ olókùnrin náwó agbára lọ́nà agbára Elédùmarè wọ́n ní kábàámọ̀. Àwa ọdẹ rè wá bẹ́ wọ́n èèyàn ẹ̀gún nẹ́rùn gbìn o, wọ́n nìyẹn ta náírà ní kankan ẹni. Káwàṣẹ ọdọ ní oko bàtìmẹ́yìn àwọn onígà káwàṣẹ ọdẹ ní oko ẹlẹ́jọ́ ṣe ẹni jẹ́tẹ̀ níní iná ẹni máa dún kalẹ̀ o. Bá a ṣe wá pinẹ́dì yẹn lọ́kọ̀ ìmọ̀ inú òyìnbó àwa ṣe nínú ẹ̀ àdúrà iná gbà o. Kó lọ má ṣe ọdẹ tẹnu ọ̀run káwa má ṣe tẹnu ayé o. Má nà ọmọ rẹ náírà o. Má bínú sí wọn o. Má fọ torí pọ ó pẹ́ kọ́ wá ṣọdẹ rẹ yí kó jẹ́ kínú rẹ máa dùn láti èní lọ sí wọn. Kọ́ máa mowó náà rúnwó, kọ́ máa mọlá náà rọ́lá. Ẹ̀ẹ́dẹ́ ìkọ́lé inú wọn kó kọ́ o. Èyí tí kọ́ ká gbogbo ẹ̀jú mọ́ lù náà. Àìsàn ẹ̀ máa dé bọ́nà kó lọ́ta run rẹ̀ èní dé bá wọn. Dédé ọwọn ọmọ rò bí àti bò nẹ́ka sí bò négbòsí nágbá lọ́nà agbá Elédùmarè. Dédé ọmọ ẹ̀sìn mẹ́rin mẹ́ kó lọ́kọ̀ mú kó bọ̀. Ìlú òyìnbó rán fún júgbà kí ọmọ rẹ kán fún lóyìnbó júgbà. Kán kéré ya nǹkan kó bọ̀ àti ewúre. Báyìí sọ ní wàá rí kó jẹ́ kó ríre hàn. Abúlé ebè agbá lọ́nà agbá Elédùmarè wẹ́ni wà abúlé ebè lókè. Ajagbá lẹ́ni wọ́ọ̀bì yìí o. Agbá lọ́nà agbá Elédùmarè ajagbá lẹ́ni wọ́ọ̀bì. Àìròjú àìráyè òun ìbálátẹ̀dùn kò ń fóun ká kiri ni. Àìròjú àìráyè àti bọ́ wọn ní àwa ṣe ní abẹ́lẹ̀ dàmẹ́ lé o. Àwa ṣe ní abẹ́lẹ̀ dàmẹ́ lé o.
Irọ́ mi tẹ́ rí.
Àmì rí dàrú.
Epo wà ń rírọ̀jọ́ ọbẹ̀ o. Ìdádúrà wa ṣe ń bí nínú wa ìkádùrà náà wà ìkógbà o.
Àwọn ọmọdé tí
Ọ̀tá ọ̀tẹ̀ rí wáṣọ ọdẹ Ọlátúnjí wáyé. Kúkẹ́ máa kúkẹ́ kó, ẹyẹ máa kúkẹ́ ẹyẹ, ọmọnìyàn máa fọ́n bọ́ ọmọnìyàn. Abúlé ebè kan máa wò nókèrè. Agbá Ọlọ́run agbá Elédùmarè. Owó ewé owó ìṣebì.
Mi Táíwò Kòkúmọ́ Ọ̀pádùnkẹ́ ní orúkọ tèmi. Táíwò gangan lórúkọ mi o. Èmi ni aláṣẹ Ìgbẹ́pa etílé lọ́hùn ni o. So mi ìjòyè láàrin ọdẹ o. Mo jẹ́ ọmọ bíbí inú abúlé Bátìmẹ̀yìn yìí. Nígbà àtijọ́ àwọn bàbá wa wọ́n máa ń ṣe ọdẹ. So tí ọdẹ kan bá kú nù àwọn ọdẹ yẹn, wọ́n á ní wọ́n fẹ́ yọ ẹsẹ̀ kúrò nínú ẹgbẹ́ ọdẹ yẹn kán lè máa rí ẹran pa dáadáa. Ìyẹn náà fi ń pè ní ìpàdé, kí wọ́n á ṣe ọdẹ òkú, kí ẹni yẹn kọ́ kó má lè máa tẹ̀lé wọn lọ sí oko. Mo ti ṣiṣẹ́ ọdẹ sẹ́yìn, babaláwo ni mí nìsín. Mo pàdé oríṣiríṣiríṣiríṣi àìmọye, but àwọn kan wà tí mo lè sọ, àwọn kan wà tó yẹ pé téèyàn bá sọ ó lè kú sí i, torí kì í ṣe gbogbo nǹkan tí ojú ọdẹ rí nínú oko ló máa sọ. Ìmọ̀ràn tí mo ní fún àwọn tó ń darapọ̀ mọ́ ẹgbẹ́ ọdẹ ni pé àkọ́kọ́ kan ṣòótọ́, kán dẹ̀ fi mọ́ ṣe ìkan, kán má dalẹ̀, torí ọdẹ kì í ìyàwó ọdẹ nígbà tí ti wá o. Tí ìyàwó ọdẹ bá jókòó sórí àpótí kan, tí ọdẹ bá ń bọ̀, tí ìyàwó ọdẹ yẹn tó bá dìde, ọdẹ yẹn ò lẹ́tọ̀ọ́ láti jókòó sórí àpótí yẹn, torí tápótí yẹn bá ti gbóná mọ́ ń dì í, ó ti tó ìyàwó ọdẹ yẹn. So àní dalẹ̀ ọdẹ. So mo rọ àwọn tó ń ṣọdẹ ń sìn, téèyàn bá lọ sóko alẹ́ tó bá ẹran lójú tàkúté tó.
Tó ń jà tó fẹ́ jà, wàá lù pa. O lè já kíní àgbọn sórí ẹran yẹn kán lè mọ̀ pé ọdẹ ló pa. Láyé ìsìn ọ̀tá náà dẹ̀ ń lò, kò sírù yẹn, but tí kòròfo ata bá wà, ẹ lè yọ sílẹ̀ ńbẹ̀. Tí ò bá dẹ̀ sí, ẹ lù pa, ẹ já ewé lé lórí, ẹ máa lọ tiyín. So ìmọ̀ràn tí mo ní fún wọn nìyẹn. Tó bá dẹ̀ rí ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ tó gbó, wọn á mójú wọn kúrò ńbẹ̀. So ọdẹ kì í jalè. Àwọn àgbàlagbà ní tí náà bá tán lè kánná, ẹ̀jẹ̀ kì í tán. Tẹ́ranko ò bá tán nínú igbó, ẹranko ò dẹ̀ lè tán. Tẹ́ranko bá fi tán, èèyàn ti tán nìyẹn, àkẹ́ni tán. So kò lè parun. Kí Ògún kó máa gbè wá, kó fi ẹnu máa gbé ẹranko, kó fi ìdí máa gbé àwa ọdẹ. Ọdẹ tá a máa lọ tá à ní dé, ká má bá wọn lọ bẹ̀, ká dẹ̀ ṣàṣeyọrí, kínú wa kó dùn, kẹ́rin kó bọ́ fún wa. So gbogbo àwa tí à ń lọ sóko, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká rí ká tó pa, ká má sọ pé a rí wèrè, mo kọ rí ó kọjá tí mo yin ni, ká má ṣe bẹ́ẹ̀. Wọ́n á ní bá a ṣe ń lọ yìí nísìn, wọ́n á ní kóníkálukú kó ṣọdẹ ilé ẹ̀ o. Ṣóyè yín nísìn? So kéèyàn rí kó tó ta, ẹgbẹ́ báyìí ló kọ sí mi o, ìdí ló yí sí mi o, kó rí kó tó ta, má sọ pé mo rí wèrè. Ògúnkẹ̀ a máa ṣọ́ wa, ààbò Ọlọ́run ní ká lórí gbogbo wa.
Ní ìsìn àwọn ọdẹ ti tòjọ bí ẹ ṣe ń wò lẹ́yìn kámẹ́rà báyìí pé wọ́n ti tò báyìí nísìn tí wọ́n fẹ́ máa wọnú igbó lọ lẹ́yìn ètùtù tí wọ́n ti ṣe. Wọ́n ti ṣe ètùtù fún olórí ọdẹ èyí tó kú, tó yẹ pé wọ́n fẹ́ yọ ẹsẹ̀ kúrò. Ṣùgbọ́n ní báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti parí ètùtù yẹn, wọ́n tún múra láti wọnú oko lọ láti lọ máa ṣọdẹ. So ẹ̀yin tẹ̀ ń wò wá nílé lóko lẹ́yìn odi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ máa bá a ká lọ nígbà tí ẹ bá ń gbádùn àwọn ọdẹ yìí. Wọ́n ti ń wọnú oko lọ báyìí. Wọ́n wá ṣe ọdẹ fún kan nínú àwọn olórí ọdẹ tí ó kú. So ọ̀kan lára àwọn ẹran tí wọ́n pa lélẹ̀, eléyìí ni wọ́n ń pè ní gàlà nílẹ̀ Yorùbá, wọ́n tún ń pè ní àgbọ̀nrín tí olóyìnbó ń pè ní díà. Ẹ rí i pé gbogbo àwọn tí abúlé náà ló ti wá ń péjọ. Lára àwọn tí ó wá ṣe ayẹyẹ kẹyìn fún bàbá olórí ìkan nínú àwọn olórí ọdẹ tó kú náà ni wọ́n ti ń péjọ láti máa wo àgbọ̀nrín yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹran sì tún padà bọ̀, ẹ máa gbádùn wá sí i.